Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Òní Jímọ̀ tó jẹ́ Jímọ̀ àkọ́kọ́ lẹ́yìn ọdún iléyá, tó sì kù Jímọ̀ kan ṣo tá a fi parí oṣù kẹfà tá a wà nínú rẹ̀ yìí tọdún 2024. À ń kí wa wípé àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́. Òní àsàn wá sí wá sàn wá sí rẹ̀, àsàn wá sí ayọ̀, àsàn wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ láṣẹ Elédùmarè. A kì í káàbọ̀ sórí àkótún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀ wá, sì ti mọ̀ wá wípé abala mẹ́ta ní ètò yìí pín sí. Ṣáájú bẹ́ẹ̀, orúkọ ọmọ náà báyìí ní ìjánu ọmọ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi. Oyè nẹ́kan lórúkọ bàbá tó bí ọmọ olómẹgbọ́n làwọn èèyàn ń pè mí. Ìṣọ̀lá akéré fìmí ṣọgbọ́n ọmọ ará kínní ní mímọ̀ jọ mẹ́jọ mẹ́rin nísìn ẹ̀kọ́ kì í sì yàn. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó tó jáde nínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ làásìgbò tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers, gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti sọ wípé àwọn ọlọ́pàá wọn gbọ́dọ̀ kúrò níbẹ̀ o, kò gbọ́dọ̀ sí wíwọlé bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sí jíjáde, àti àwọn alága tí wọ́n ní pọ́n kùn bí àti àwọn alága tí wọ́n búra fún, kò gbọ́dọ̀ sẹ́nì kankan tí ó gbọ́dọ̀ wọlé nu wọn. Ó dìgbà tí ilé ẹjọ́ tó bá dájọ́ wípé ibi báyìí náà ní ọ́fíìsì ẹ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Bákan náà, lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà ni o, Káyọ̀dé Ẹgbẹ́tókun ó fáríjálẹ̀ o, ó ti ń bá àwọn àjọ tó ń rí sí iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Police Service Commission, ó ń bá wọn fà á gidi gan wípé báwo ló ṣe rọrùn, àwọn ò nípò kankan fún àwọn tí wọ́n jẹ́ aláàbọ̀ ara ní iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ò lè gba àwọn abarapá sínú iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Guardian ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Àwọn èèyàn ń pariwo oúnjẹ oúnjẹ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé ká má joyè tì fún lọ́nà oúnjẹ lójú tá a ṣe òṣòro. Wọ́n ti gbé ìgbésẹ̀ láti tọwọ́ bọ ìwé àdéhùn oní bílíọ̀nù 3.5 dọ́là, $3.5 billion, pẹ̀lú ilé ìfowópamọ́ ilẹ̀ adúláwọ̀ kan lórí ìpèsè aṣọ lọ́pọ̀ yanturu àti ìpèsè ọkọ̀ tí ó máa lo afẹ́fẹ́ gáàsì. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìwé ìròyìn Guardian náà ló wà. Nínú ìwé ìròyìn Platform Times, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o ní fásitì FUNAAB tó wà nílùú Abẹ́òkúta tó gbẹ̀mí lẹ́nu ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ìpele ọlọ́dún àkọ́kọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí wọ́n jẹ́ alákòóso ilé ẹ̀kọ́ náà, wọ́n ti ń bá wọn náà tán bí owó eléyìí ti dìjà ọmọdé àti ìjà àgbààgbà ní ìlú Abẹ́òkúta báyìí. Ìwé ìròyìn Platform Times ló gbé yẹn jáde. Bákan náà, ìṣẹ̀lẹ̀ láabi kan rèé ó, kọ́lọ́hún ṣàánú wa o. Àwọn ajínigbé wọ́n jí arábìnrin kan toyúntoyún tó wà lójú ọ̀nà tó ń lọ ilé ìwòsàn tó fẹ́ lọ bímọ. Lójú ọ̀nà ilé ìwòsàn làwọn ajínigbé jí gbé o nílùú Abẹ́òkúta lágbègbè Òkè Láǹtóró nílùú Abẹ́òkúta lélẹ̀ ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Aṣojú di ọba ní ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ mọ̀ ìpẹ́ máa ń ṣe dọ́bà náà ní ìpínlẹ̀ Kánò nígbà tí ó dẹ̀ wá sí ọba tó jẹ́ pé ọba di méjì báyìí, ìmọ̀ bí wọ́n ṣe ṣe ti ìpínlẹ̀ Kánò báyìí. Ṣùgbọ́n báyìí o, ilé ẹjọ́ ti pàṣẹ. Àná ni wọ́n gbé ìdájọ́ òun náà kalẹ̀. Ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ ní wípé kí Sànúsí kò gbọ́dọ̀ jọba o. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ìpínlẹ̀ Kánò wọ́n ní láéláé Àwọn ò ní gbà. Ìjọba ìpínlẹ̀ Kánò rèé, ilé ẹjọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò, òun náà rèé, Sanusi àti Ado Bayero wọ́n wá wà láàrin àwọn méjèèjì, wọ́n fa àwọn méjèèjì mọ́ra wọn lọ́wọ́. Ìwé ìròyìn Vanguard lẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ òní yìí. Kọ́lọ́hún ó ṣàánú wa ká sì máa ṣe ohun tí àmọ́mọ́ jẹ. Ìwé ìròyìn Vanguard gbé jáde láàárọ̀ òní wípé ní ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn 401 ló ti lùgbàdì àrùn onígbá méjì, tí àwọn èèyàn 21 tí wọ́n sì ti jáde láyé látàrí àrùn yìí. Bí àwọn ènìyàn ṣe ń wòó pé nǹkan wọn, oúnjẹ wọn lórílẹ̀‐èdè yìí, a lérò pé bóyá nítorí ọdún iléyà ni. Ọdún iléyà lọ, kàkà kó rọ̀ lára ìyá jẹ ọmọ tó tún lóyún rẹ̀, obìnrin ló tún fi bí o, ó tún wá jẹ́ ìbẹ́ta lẹ́ẹ̀kan náà. Nǹkan tún mú wọn sí ni. Kódà àwọn apá àríwá ilẹ̀ wa, àwọn náà pariwo rẹ̀ síta ní àárọ̀ nínú ìwé ìròyìn Punch. Òun ni ìròyìn náà ni ó ti jáde. Àwọn ọ̀rẹ́ ìta máa bá pàdé lónìí, òun náà ni ẹjá nìṣó lórí pápá ká lọ gbọ́ròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe lókè rúpẹ́. Ẹ káàbọ̀ sábàlá ta pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí ìròyìn eré ìdárayá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pọ̀ tí wọ́n sì ti bá wa sóde láàárọ̀ yìí. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn lọ́tùnlọ́tùn ni wọ́n yọ láàárọ̀ yìí. Ó yá, ọdún ni mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ́ àfin tí mi ò nílò ìdá ìmọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ṣe ti ṣeré ìdárayá lẹ́ni, ẹ gbìyànjú kẹ́ ṣe bẹ́ẹ̀ bá ti ṣe àṣẹ àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ó yá, láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá ti máa ń ṣe ń pẹ́ ẹsẹ̀ kókó láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n máa ti já wálẹ̀ lórí tábìlì èyí tí FIFA gbé síta láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé àwọn orílẹ̀-èdè yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Eléyìí ló wá jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó já láti ipò 30 sí ipò 38, ìyẹn láti 30 sí 38. Òun ni àwa báyìí lórí tábìlì ìgbéléwọ̀n ti àjọ FIFA. Ẹ̀hún ní gbogbo eléyìí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí agbá omi ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè South Africa, tá a tún wá lọ jẹ́gbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira, ìyẹn Benin Republic. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn ìjákulẹ̀ tá a bá pàdé lórí tábìlì náà kó wáyé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, a ti já wálẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ipò méjì báyìí, ipò karùn-ún la wà. Orílẹ̀-èdè Morocco, Senegal, Egypt àti Cote d'Ivoire ni wọ́n ń léwájú wa lásìkò yìí. Ní ti àgbáyé, orílẹ̀-èdè Argentina ni wọ́n sì mú ipò kíní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá. Orílẹ̀-èdè France, Belgium, Brazil, England ni wọ́n parí sí ipò kíní, ìkejì, ìkẹta àti ìkẹrin tó fi dé ìkarùn-ún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde lánàá. Gbogbo eléyìí òun ni mo ní kí n fi tó yín létí nípa ti ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde láìpẹ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè níbi tí ìdíje Copa America, mo sọ di mímọ̀ fún yín lánàá pé ó ti gbìnàyà ní àná òde yìí. Orílẹ̀-èdè Argentina wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada, nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà tán lánàá. Messi kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀, kódà òun náà ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Julian Alvarez àti Lautaro Martinez, àwọn ni wọ́n gbá góòlù méjèèjì wọlé láti rí pé orílẹ̀-èdè Argentina wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí àmì dìmú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló jẹ́ kí Messi bọ́ sí ojú òpó abẹ́yẹfò Twitter rẹ̀, ìyẹn ló fi sọ di mímọ̀ pé ẹ wò, àṣeyọrí yìí tí a ṣe, inú mi dùn, ayọ̀ mi kún sí. Ìròyé mi ni pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn ní nígbà tí a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Chile ní ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀, àṣeyọrí ọ̀hún ni ó gbọ́dọ̀ jẹ́ tiwa. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Lionel Messi, wọ́n ti ṣe àṣeyọrí tiwọn lánàá. Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn Tí wọ́n tún ṣe àṣeyọrí mìíràn lánàá níbi ìdíje Euro 2024 èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Orílẹ̀-èdè Spain, àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti pẹ̀lú orílẹ̀-èdè Germany gba àyè sílẹ̀ ní ìpele round of 16, ikọ̀ ẹlẹ́ni 16, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àṣeyọrí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy pẹ̀lú àmì ayò 1-0, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà tán lánàá. Ní báyìí, wọ́n ti wá ní àmì 6 ńlẹ̀ láti máa borí, láti máa léwájú nínú ìsọ̀rí kejì èyí tí wọ́n wà. Ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí ó ṣe bẹ́ẹ̀, ó tóra wọn gan. Orílẹ̀-èdè Spain, wọ́n ní àwọn ò ní gbà kí orílẹ̀-èdè Italy kó gbèrú wọn láti ẹ̀yìn. Orílẹ̀-èdè Italy náà, àwọn náà sọ wípé láíláí ẹ̀ lè ní àwọn lọ́dọ̀ wa, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn orílẹ̀-èdè Italy ló fọwọ́ ara wọn ṣera wọn nígbà tí wọ́n gba own goal kan wọlé. Eléyìí ló fi àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain lélẹ̀ lánàá. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tó tún gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn lánàá. Orílẹ̀-èdè England ni o àti Denmark, ọ̀kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá lánàá. Harry Kane ló tí wọ́n sọ di mímọ̀ fáwọn èèyàn tó sì ń ṣe iyèméjì lórí wọn wípé ṣé ẹ lè perégedé báyìí, ẹ jáwé olúborí lálákọ̀ọ́kọ́, ẹ tí wọ́n ń gbá omi ayò ẹyọ kọ̀ọ̀kan lásìkò yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Òun wá ní orílẹ̀ ló fà á tí Harry Kane fi bọ́ sí gbangba wálíà tó fi ń bá àwọn olólùfẹ́ wọn sọ̀rọ̀ wípé ẹ wò ó, àti gbá tẹsẹ̀ wa lánàá, àfojúsùn wa ni wípé a gbọ́dọ̀ ṣe àṣeyọrí nígbà tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó kàn fún wa ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Harry Kane ló kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, kódà òun gan ló gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Denmark wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá góòlù ẹyọ kan padà. Eléyìí ló jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kó parí sí àmì ayò 1-1. England àti pèrègede wọn báyìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti jẹ́ ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́, ó sì ń mì bí ẹ̀kíní kan àgùntàn tó yẹ kó ti yìnyín. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìdíje Euro 2024. Ẹnìkan ti sọ fún àwọn èèyàn wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ṣe àgbéyẹ̀wò Messi, Ronaldo àti Kylian Mbappe rárá o, wọn kò jọra wọn, ẹ má fi wéra wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń tọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ta ló sọ eléyìí? Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè France, ìyẹn Antoine Griezmann, òun ló ti rán àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá létí wípé Cristiano Ronaldo, Lionel Messi àti Kylian Mbappe, agbábọ́ọ̀lù tó yàtọ̀tọ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Griezmann ó sọ eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ dá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó kàn fún wọn láti kojú. Bákan náà, má gbàgbé Antoine Griezmann yìí ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Australia nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì 1. Níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá kan ní Antoine Griezmann ti sọ di mímọ̀ pé ní èròǹgbà tí òun gbígbé àwọn agbábọ́ọ̀lù mẹ́tẹ̀ẹ̀ta yìí yẹ̀wò kò yẹ kó máa wáyé lásìkò yìí, ìyẹn Messi, Mbappe àti Ronaldo. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ìlànà tí wọ́n ń tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ní ipa tí wọ́n kó lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ni ọ̀rọ̀ tí Antoine Griezmann tó sọ nípa ti àwọn èèyàn tí wọ́n ń ṣe ìgbéyẹ̀wò láàrin Messi, Kylian Mbappe àti Ronaldo. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n sì ń tẹnu mọ́ ọ̀rọ̀ wípé sẹ́ẹ̀ àní àwọn ò tí ì parí, àwọn ò tí ì dẹ̀yìn láti ra Victor Osimhen sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ti wá sọ di mímọ̀ lánàá wípé ẹ wò ó, ẹni tó bá sọ pé àti pẹ̀yìndà lẹ́yìn Victor Osimhen, àti pẹ̀yìndà o, irọ́ tó jìnnà sí òtítọ́ ni wọ́n ń gbé kiri. Gbogbo ohun tá a ní lọ́kàn ni pé a fẹ́ gbé agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìparí sáà ní sáà tí a wà yìí ṣáájú sáà tuntun tó ń bọ̀ lọ́nà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídò yìí, ẹ mọ̀ wípé Nicolas Jackson àti Romelu Lukaku ni wọn kò láǹfààní láti ṣe gẹ́gẹ́ bí a ti lérò wípé wọ́n máa ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n a ti rí àwọn ibi tó kù sí, torí náà la ṣe ń lépa Victor Osimhen pé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn náà wọn kò dẹ̀yìn lẹ́yìn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti àwọn Ìròyìn eré ìdárayá. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá níbi ìdíje Euro 2024, níbi tá a ti rí Slovenia, wọn na ikọ̀ àgbà, wọn gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Serbia. Bákan náà, Denmark àti England, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá lánàá. Spain jáwé olúborí nígbà tí wọ́n na Italy pẹ̀lú àmì ayò 1-0. Lẹ́nìí ń tẹ̀síwájú, wọn kò dúró síbẹ̀ nígbà tí Slovakia yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ukraine. Poland àti Austria wọ́n máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí ní gbogbo èèyàn fojú sọ́nà sí o. Netherlands àti France wọ́n máa gbéná wojú ara wọn. Lórí Kylian Mbappe, wọ́n ti sọ pé yóò fi nǹkan bomú rẹ̀ lénìí. Torí náà, tẹ́ bá rí tó fi nǹkan bomú, ẹ má ṣiyèméjì parẹ́, nítorí ó ti ní ìfarapa níbi igi imú rẹ̀ ló jẹ́ kí ó wọ ìbomú yẹn lénìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé láago 8 alẹ́ òní. Ẹ gbọ́dọ̀ má wò ó, ẹ jẹ́ ká lọ wò ó, torí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó máa lágbára. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu fòfun ní òjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún abala ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fúlùkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, ẹ nígbà pẹ́nátì wọ́n tún yàn ìzèkó wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ máa yí kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá níbi tí ẹ ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Lónìí mọ̀nà wà jẹ́ ń tètè lọ sí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí gíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ń fi ìbínú sọ̀rọ̀ láwọn ìwé ìròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá òde òní yìí. Ẹ wò ó, gíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà yan Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti pa á láṣẹ wípé àwọn ọlọ́pàá tí wọ́n mọ̀dí yí gbogbo àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí wọ́n mọ̀dí yí ká pé wọ́n gbọ́dọ̀ kúrò ńbẹ̀ o, pé wọ́n gbọ́dọ̀ dúró lóní wámúwámú títí di ìgbà tí òun bá pa á láṣẹ fún wọn. Gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ń ṣàlàyé lẹ́yìn nígbà tí wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, tó sì sọ pé láéláyé o, ó dìgbà tí gbogbo awuyewuye ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú tó bá kúrò nílẹ̀ ní ìpínlẹ̀ Rivers yìí. Tá ò bá sì gbàgbé pé láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà Siminalayi Fubara tó ti dásẹ̀ wọ ìṣèjọba ìpínlẹ̀ Rivers ló ti jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Àkọ́kọ́ ní ìjà tí ń bẹ́ sílẹ̀ láàrin òun àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà. Èkejì bẹ̀ náà ni àwọn ilégbìmọ̀ aṣòfin kó tó wá dorí ètò òṣùná títọdún 2024, kó tó wá di àwọn ti ìjọ alága ìjọba ìbílẹ̀ ilé tó paláṣẹ fún wọn yìí pé sáà wọn ló ti tẹnubẹ́po ní ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, tó sì ní kí wọ́n kúrò lórí àlééfà lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjọ́ kejì rẹ̀, tó sì búra fún àwọn tí wọn yóò délé fún àwọn alága ọ̀hún náà. Eléyìí náà ló fa ìjà láàrin àwọn aráàlú àti àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n kọ̀, tí wọ́n sọ pé àwọn ò ní kúrò níbẹ̀, tó fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì, kódà tí ọlọ́pàá kan tó wà nínú ẹni tí ẹ̀mí rẹ̀ tó lọ sí. Ẹni tó wá jẹ́ kí wọ́n ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ṣiṣọ́ lójú nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn igbákejì rẹ̀ àti àwọn kọmíṣánná fún ọlọ́pàá àti gbogbo àwọn tó jẹ́ àgbààgbà nínú iṣẹ́ ọlọ́pàá. Làwọn akọ̀ròyìn ń bi léèrè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Rivers, ló sì sọ pé ó di ìgbà tí ilé ẹjọ́ tó bá tó pa á láṣẹ pé àwọn èèyàn kan báyìí náà ni yóò láǹfààní àti jókòó sórí àlééfà gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀. Òun náà lòun ṣe pàṣẹ Fún àwọn ọlọ́pàá láti kúrò ńbẹ̀, nítorí pé ojúṣe àwọn ọlọ́pàá ní láti dáàbò bo àwọn aráàlú ìpínlẹ̀ Rivers bó ti tọ́ àti bó ti yẹ, wípé kódà òun ò ní fààyè gbà kí ètò òṣèlú kó bá àlàáfíà ìpínlẹ̀ òun náà, kó bá àlàáfíà rẹ̀ jẹ́. Nínú ìwé ìròyìn Vanguard náà, nínú ìwé ìròyìn Guardian náà bákan náà, bá a mọ̀ wípé ìjà ti ń fẹ́ máa bẹ́lẹ̀ láàrin bàbá àti ìyá, láàrin bàbá àtọmọ. Tá ní bàbá òun náà máa ní àjọ tó ń rí sí ìṣàkóso àwọn ọlọ́pàá, èèyàn Police Service Commission, àti àwọn ọmọ èèyàn Nigerian Police Force, iléeṣẹ́ ọlọ́pàá fúnra ara rẹ̀. Gbẹ́tò ààbò bó sì ṣe ń mẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bàbá àtọmọ tẹ́mi wá ń bẹ lọ́wọ́ wọn, wọ́n sì ń fẹ̀mí wa ta káìtì, wọ́n sì ń jà lórí wa. Ẹ wò ó, kí ló fa ìdí ìjà gangan? Ẹ wò ó, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tó yẹ kí wọ́n ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti dá padà fún àwọn àjọ yìí pé kò lè ṣeé ṣe wípé ibo ni wọ́n ti ń ṣerú rẹ̀, wípé kí wọ́n máa wá gba àwọn abarapá, ẹni tó ní ìpèníjà ara kan tàbí ìkejì, sínú iléeṣẹ́ ọlọ́pàá. Kí ni kó wá máa ṣe? Ṣé torí kó wá bá máa gbowó oṣù ni, àbí nítorí kó lè máa jẹ́ kí ètò òfin kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ni? Ẹgbẹ́tókun ló ṣiṣọ́ lójú ilé lára ìpàdé tó ṣe nílùú Àbújá lánàá òde òní yìí. Ẹ̀wọ̀ ẹ̀sìn rèé, ẹni tó jẹ́ àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé àwọn ṣetán láti yanjú aáwọ̀ tí ń bẹ láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ tó rí sí ìṣàkóso ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ alága nínú ilé ìgbìmọ̀ asòfin àgbà fún àwọn ìgbìmọ̀ tí wọ́n rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá yan asòfin àgbà Abdulhamid Malamadori, òun náà ni ó ń sọ eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ òun yóò pe àwọn ìgbìmọ̀ méjèèjì ọ̀hún náà àti àwọn aṣíwájú wọn tí ó máa ṣojú wọn fún ìpàdé alásọyépọ̀ láàrin àwọn méjèèjì láti lè wá ìyànjú sí aáwọ̀ tí ń bẹ láàrin wọn, nítorí wípé bí ètò ààbò ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà kò jẹ́ kó jẹ́rú àsìkò yìí náà ni ìjà máa máa ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí, àti wípé àwọn ò ní fààyè gbà kí wọ́n tapo tàbí tàbùkù iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ń kúrò lórí ibẹ̀ o. Wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má joyè tì fún lọ́nà tó ń jẹ lójú tá aṣọ òṣòro. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n tún ti lọ tọwọ́ bọ̀wé àdéhùn o oní bílíọ̀nù 3.5 dọ́là lọ́wọ́ látọwọ́ ilé ìfowópamọ́ ilẹ̀ adúláwọ̀ tó ń rí sí ìkó nǹkan wọlé àti ìkó nǹkan jáde, African Export and Import Bank, ìyẹn Afrexim Bank náà ni wọ́n pè ó, tí wọ́n sọ wípé ìfọwọ́sowọ́pọ̀ owó yìí òun náà ní láti lè fi ran àwọn ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ìpèsè aṣọ àti ìpèsè afẹ́fẹ́ gáàsì fún àwọn ọkọ̀ tí wọ́n yóò máa lo afẹ́fẹ́ gáàsì ni wọ́n fẹ́ lo owó yìí fún o. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ jáde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ alákòóso tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò àti ìdókòwò lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn iléeṣẹ́, Minister of Industry, Trade and Investment, Doris Uzoka Anite. Níbẹ̀ ló ti ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ilé ìfowópamọ́ yìí tí wọ́n ṣe ìpàdé ọlọ́dọọdún wọn ẹlẹ́ẹ̀kọkànléní ọgbọ̀n irú rẹ̀ tí wọ́n ṣe ní ìlú tí wọ́n pè ní Nassau. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ìgbésẹ̀ yìí náà ló jẹ mọ́ ìpinnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu láti lè gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè gbé e sókè. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ síwájú sí Uzoka Anite lónìí, àwọn iléeṣẹ́ wọ̀nyí náà yóò ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, bí iléeṣẹ́ tó ń rí sí ìpèsè aṣọ àti bá a ti máa máa ṣe àwọn ọkọ̀ tó ń lo afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè wa Nàìjíríà, wípé àkọ́kọ́ ni wípé yóò láǹfààní láti pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún àwọn ọ̀dọ́ tí wọ́n ní iṣẹ́ lọ́wọ́. Ìkejì ni pé yóò ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, yóò ràn án lọ́wọ́. A kò gbọ́dọ̀ máa pariwo oúnjẹ oúnjẹ, bàbá fi gbogbo owó ta ní tá a fi jẹun òwò á tán o, èèyàn ló máa kù. Kódà èèyàn tó bá wá kù, ebi ó wàá pa wá. Ká tún fi àwọn owó kan ká fi dókòwò, ká lè fi rí owó tí yóò tún wọlé kún owó sí. Wọ́n ní ká má joyè tí fún lọ́rùn tó ń jẹ lójú taṣọ òṣòro. Àwọn èébú táwọn ìyá wa máa ń bú wa nígbà wà kékeré, òun náà ni a ní ẹgbẹ́ yín Òun ni wọ́n mú lọ tòkó lọ raṣọ fún láyé ìgbà náà. Ìtòkó rinlẹ̀ lórí pé kọ́ máa lọ raṣọ fún ọmọdé. Ẹ wo, ẹ jẹ́ n kúrò lápá abẹ yẹn. Àwọn òròyìn tí mo fẹ́ sáré mú léra wọn léra wọn yìí, ó bani nínú jẹ́ púpọ̀, tó tún jẹ́ ìròyìn tó ṣe ní kàyéfì. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì tó jẹ́ tìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ilé ẹ̀kọ́ fásitì tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn tó wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, ìyún FUNAAB, ni wọ́n sọ wípé akẹ́kọ̀ọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀délé ló mà jáde láyé o sí inú ilé ẹ̀kọ́ òun náà tó wà ní ìpele tó ní ilé ìpele àkọ́bẹ̀rẹ̀ yẹn, 100 level, tí wọ́n ní ó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ètò ọ̀gbìn, agricultural economics àti farm management, tí ó ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn, tí wọ́n sì gbé àwọn ìwé pélébé kan tí wọ́n sì ń pè fún ìdájọ́ tó yè koro lórí ikú tó pa ọmọ yìí, nítorí wọ́n sọ wípé àwọn ẹ̀ka tó ń rí sí ètò ìlera ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà tí wọ́n pè ní mẹ́díkà òun náà ni wọn ò ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ, tí wọ́n sì jẹ́ kí ẹ̀mí kó bọ́ lẹ́nu ọmọdékùnrin tó jẹ́ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ táwọn òbí rẹ̀ tí wọ́n retí rẹ̀ kó ṣe dáadáa wá sí ilé. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ FUNAAB yìí, ẹni tó jẹ́ adelé fún olórí adarí ìkànsíra ẹni àti ìpolongo ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà, Ọlásùnkànmí Ọlájídé, òun náà sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi léde gẹ́gẹ́ bí alukoro fún ilé ẹ̀kọ́ ọ̀hún náà, ló sọ wípé a lè dá àwọn tó wà ní ẹ̀ka ètò ìlera yìí, a lè dá wọn lẹ́bi, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ òun náà ni wípé Ayọ̀délé yìí ni ó ní àrùn ikọ́ ife tí wọ́n pè ní asthma, tó sì ní ìkọlù àrùn ikọ́ ife yìí níta kó tó di pé wọ́n gbé wá lóní dìgbàdìgbà wá sí ilé ìwòsàn ti mẹ́díkà tó wà ní inú ilé ẹ̀kọ́ yìí, tí wọ́n sì gbìyànjú tiwọn. Ṣùgbọ́n ó bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n gbé, tó jẹ́ pé wọ́n fẹ́ máa wọ̀yájà pẹ̀lú àwọn tí ń ṣe ìṣàkóso ilé ẹ̀kọ́ FUNAAB, wípé wọ́n béèrè fún ìdájọ́ tó yè kooro, wípé gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ó ti fẹ́ máa da àlàáfíà ilé ẹ̀kọ́ ọ̀hún náà, ó ti fẹ́ máa dà láàmú. Ìyẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní FUNAAB. Lágbára àṣẹ Elédùmarè, àwọn òbí àní ṣàṣedà lòdì ọmọ, a sì ní rí àbíkú àgbà àti àbíkú ọmọdé gan àní rí àṣẹ Elédùmarè. Ẹ wo eléyìí ò tẹ́ ẹ̀ tí ì bímọ rárá, ó sì ń rọbí ni. Pẹ̀lú ìrọbí àtìyá àtọmọ àti ìrọbí làwọn ajínigbé bá jí wọn gbé o lójúkojú ní gbangba, níbi tí àwọn ẹlẹ́sẹ̀ tó ń rìn lọ tó ń rìn bọ̀ láàrin ìlú tó ti lajú. Eléyìí mà ti ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Ògùn, nílùú Abẹ́òkúta ni wọ́n sọ wípé àwọn agbébọn ajínigbé kan ni wọ́n máa jí arábìnrin olóyún kan gbé, èyí tí orúkọ rẹ̀ jẹ́ arábìnrin Ògúnbùnmi nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Arábìnrin Ògúnbùnmi ni wọ́n sọ wípé ó ti tó àsìkò ìrọbí, àsìkò ìbímọ rẹ̀ tí ó ń rọbí, tó sì gbéra láti ilé rẹ̀ tó wà ní agbègbè Òkè Láǹtóró tó ń lọ sí ilé ìwòsàn ti ìjọba ìpínlẹ̀ tó wà ní Ìjàyè nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ Ògúnbùnmi Látìfù tó sọ, ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn, ló sọ pé òun gba àtẹ̀jíṣẹ́ kan látòrí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ WhatsApp rẹ̀ níbi tó ti ń sọ pé àwọn ti jí ìyàwó òun gbé o. Nígbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ lẹ́nu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá náà ló sọ wípé ìròyìn ọ̀hún náà ló ti tó àwọn ọlọ́pàá létí, tó sì sọ wípé arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Ògúnbùnmi Látìfù ní Òkè Láǹtò nílùú Abẹ́òkúta ló wáá fi ìròyìn ìyàwó rẹ̀ eléyìí tí ó fẹ́ lọ bímọ sí ilé ìwòsàn tí wọ́n jí gbé nílùú Abẹ́òkúta, wípé òun sì ti gba ìròyìn láti orí ẹ̀rọ ayélujára WhatsApp wípé wọ́n jí ìyàwó òun gbé ni. Àwọn ọlọ́pàá sì ti ṣèlérí wípé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí ẹ̀ lóní kọ̀mọ̀kébé. Elédùmarè ṣàánú. Ọlọ́run á wọlá ọmọ tí ò tí ì wáyé yìí, tí ò sì tí ì nẹ́ṣẹ̀ kankan lọ́rùn, á bá wa tú arábìnrin sílẹ̀, yóò sì fún àwọn ọlọ́pàá ṣe lágbára Ọlọ́run. Wọ́n ń ṣojú di ọba ní ìpínlẹ̀ Ògùn, gbogbo wa ń fò fáyọ̀. Gbogbo wa láti gbàgbé wípé wọ́n á máa ṣojú di ọba ní ìpínlẹ̀ Kánò náà lásìkò ọdún iléyá. Ṣùgbọ́n nígbà tí ò sọ́ba, ṣojú di ọba máa wá wà. Kò ságbàlá ń lọ́ba, àgbàlá wà kò sọ́ba, ojú ló wà kò sọ́ba. Ní ìpínlẹ̀ Kánò, Ẹ wò ó, àná òde òní làmúròyìn wá fún yín pé ilé ẹjọ́ tó jẹ́ ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò yóò ṣe ìdájọ́. Ní báyìí o, wọ́n ti ṣe ìdájọ́. Ibo ni ìdájọ́ ọ̀hún náà ló fi sí? Ilé ẹjọ́ gíga tó jẹ́ tìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jókòó sí ìpínlẹ̀ Kánò lánàá òde òní ló ti wọ́gi lé bí wọ́n ṣe pàṣẹ wípé kí wọ́n yan Muhammadu Sanusi kejì padà gẹ́gẹ́ bí emir tìlú Kánò ẹlẹ́ẹ̀kẹrìndínlógún rẹ̀, wípé kò jọ́ lákè o, bẹ́ẹ̀ ni kò jọ́ lóko. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ìpínlẹ̀ Kánò ni wọ́n sọ wípé tí ilé ẹjọ́ ní ilé ẹjọ́ ń sọ ò wípé àwọn ò gbà ẹni táwọn fẹ́ gẹ́gẹ́ bí ọba, òun náà ni Muhammadu Sanusi kejì, èyí tó sì máa jẹ emir ti ìlú Kánò. Níbẹ̀ náà ni wọ́n tún sọ fún Àdó Bayero wípé ṣe rí o, ààfin tó wà yẹn, ìyẹn ààfin Ginda Nasarawa, eléyìí tó jẹ́ ààfin kékeré tó lọ forí ara rẹ̀ sá pamọ́ sí, kúrò ń bẹ́ o, àfẹ́ tún ṣe nítorí pé àfẹ́ wó lulẹ̀ pátápátá. Alhaji Aminu Babanda Danagudi, eléyìí tí ó jẹ́ tí ó joyè Sarkin Dawaki, tó jẹ́ ìkan lára àwọn àfọ̀bàjẹ́ nínú ìlú náà, ó náà ló gbé ẹjọ́ nù lọ sí ilé ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Aliyu Nasarawa, níbi tí wọ́n ti kọ ẹjọ́ ọ̀hún náà láti oṣù tó kọjá, ìyẹn ní ọjọ́ 23 oṣù tó kọjá ọdún tí a wà nínú rẹ̀, níbi tí wọ́n ti ń sọ fún ilé ẹjọ́ wípé kí wọ́n gbàṣẹ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kánò lórí gbogbo òfin tí wọ́n fẹ́ yí padà, ìyẹn òfin tí wọ́n fẹ́ tún ṣe, àti wípé òfin tí wọ́n fẹ́ tún ṣe wípé àwọn Emirate mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n tún ṣẹ̀dálẹ̀ mọ́ Emirate Kánò yìí, wípé kí wọ́n wọ́gi lé, kó jẹ́ pé ìpínlẹ̀ Kánò, Emirate Kánò tó ń pàṣẹ wá tẹ́lẹ̀, òun náà ni kó máa pàṣẹ wá. Tá ò bá sì gbàgbé, wọ́n tún òfin ọ̀hún náà ṣe ní ọdún 2019 lásìkò ìgbà tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà tí ó wà lórí ìtẹ́. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti wá di wípé bó bá ti wà lórí àléfà ṣe tiẹ̀ o, tèmi náà bá ti wà lórí àléfà kí n ṣe tèmi. Ganduje ṣe tirẹ̀, Abba Yusuf òun náà ló fẹ́ ṣe tirẹ̀ ní ìsinyìí tí wọ́n ń wọ̀ lọ sí ilé ẹjọ́. Tá a bá sì gbàgbé pé a mọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò sí ra wọn. Kódà gbogbo àwọn ìpèníjà tí wọ́n ń pè yìí, ọ̀rọ̀ tí ìfẹnusọ síbi kan báyìí o, nítorí pé wọ́n tún sì ń wọ́ra wọn káàkiri. Ìjọba ìpínlẹ̀ Kánò ti ní sẹ́ àwọn ọgbà Sanusi tí wọ́n yọ kúrò lórí ìtẹ́ tẹ́lẹ̀, òun náà ni yóò padà wá. Àdó Bayero lọkúnlé rẹ̀ lọ jẹ̀bà. Àmọ́ ilé ẹjọ́ sọ wípé kí Àdó Bayero kó jọba, kí Sanusi kó sì máa lọ jẹ̀bà nínú ilé rẹ̀. Ẹ jẹ́ máa tẹ̀ wájú nínú ìròyìn ẹ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ọlọ́run ṣàánú wa o, káwa náà sì ṣàánú ara wa. Lóòótọ́ àti lódodo, ìlú lé, kò sówó lóde, jíjẹ àti mímu ó dìrọ̀rùn, ká má sọ wípé ó le. Ṣùgbọ́n fún ìdí èyí, ẹ má jẹ́ ká jẹ nǹkan ọ̀dọ̀tí. Bí oúnjẹ ṣe wọ́n, oúnjẹ sì lẹ́sì ju oògùn lọ o, oògùn wọn ju oúnjẹ lọ o. Ọlọ́run ò ní fàìsàn ṣe wá o. Àwọn 21, 21, wọ́n ti jáde láyé ní ìpínlẹ̀ Èkó o nítorí àrùn onígbá méjì. Àwọn 401 kan, 401, ni wọ́n ti ní àrùn onígbá méjì ní ìpínlẹ̀ Èkó. Mélòó wa ni wọ́n ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà? Ń bá tilẹ̀ mọ̀ pé wọ́n tilẹ̀ pọ̀ ní tòótọ́ tí 401 tí wọ́n ti ní àrùn onígbá méjì. Ṣé a mọ̀ wọn míì náà tí wọ́n tún ní àrùn míì yàtọ̀ sí àrùn onígbá méjì? Ẹ wò ó, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àrùn onígbá méjì ó bẹ́ jáde lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìròyìn náà ti gbé kalẹ̀. Ẹ̀ka tó ní sí ètò ìlera ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n gbé ìròyìn ọ̀hún náà jáde gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé rẹ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera, Dókítà Kẹ́mi Ògúnyẹmí, ló ṣiṣọ́ lójú eléyìí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí wọ́n sọ, tí wọ́n sì sọ pé gbogbo àwọn 401 yìí ni wọ́n wá ní agbègbè Lagos Island, ìjọba ìbílẹ̀ Kòsọ̀fẹ́, Ìkòròdú àti Etí Ọ̀sà. Ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n kó ìdá tó pọ̀ jù níbi tí àwọn èèyàn tí wọ́n ti ń lu ìgbàdí àrùn yìí. Ni wọ́n sì sọ pé ìgbésẹ̀ onípàjáwìrì, ìyẹn wọ́n yóò ṣe ẹ̀ka ètò ìgbésẹ̀ onípàjáwìrì láti lè má tètè bójútó àwọn tí wọ́n bá tètè lu ìgbàdí àrùn yìí. Wọ́n sì ní kódà yàtọ̀ sí àwọn 21 tí wọ́n ṣẹ̀ kú nísìnyí, àwọn mẹ́fà míì ni wọ́n ti jáde láyé tí àkọsílẹ̀ tó ti sọ yẹn náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹ wo àyẹ̀wò àti iṣẹ́ ìwádìí lẹ́yìn ọdún iléyà, ó fi hàn wípé ọdún iléyà nìkan ṣoṣo ló fa nǹkan tó wọ́n.
Nǹkan tó sì wọ́n tó wà lókè ó kọ kò wálẹ̀ báyìí o. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Wọ́n sọ wípé owó tá à ń ra tòmátò, atarodo, ṣọ̀ǹbọ̀, tàtàṣé, òun náà ló máa ṣì wọ́n o. Bí wọ́n ṣe sọ wípé ó wọ́n gidi nígbà tó wọ́n lápá àríwá ilẹ̀ wa yẹn lókè ọ̀yà, báwo ni òṣè ní wá wọn lọ́dọ̀ tí wọ́n ń bìbà ni wọ́n sọ wípé ojoojúmọ́ báyìí ní owó rẹ̀ ló fi ń lọ sókè sókè sí i. Wọ́n ní ìgbésẹ̀ yìí náà ló wá nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí bí àwọn owó bí ó ṣe ń gorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jíjẹ lóòrèkóòrè. Níbẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi kọminú, àwọn aráàlú ti bẹ̀rẹ̀ sí ní kọminú pé kì í ṣe ọdún iléyà nìkan ṣo ni ó fà á tí àwọn kan náà tó fi ń gun orí ra wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tí jẹyọ wá láti apá àríwá ní ilẹ̀ wa ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tó jẹ́ ọjà tí wọ́n ń ta àwọn ata wọ̀nyí, ìyún bí ọjà Kaduna, Gombe, Nasarawa, Kogi, Adamawa, Taraba, Benue, Sokoto, òun náà ni ó fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tó jẹ́ wípé wọ́n ti mọ̀ wípé o àwọn èròjà wọ̀nyí ó ṣeé ṣe kó bàjẹ́ láìpẹ́ ọjọ́, ilé tí wọ́n máa ń pè ní perishable commodity, òun náà ni wọ́n tún sì ń fowó lé lórí wípé ó tẹ́ wọn lọ́rùn kó bàjẹ́ ju kí wọ́n tà á ní ọ̀pọ̀ lọ, nítorí pé owó tó ti gorí rẹ̀ ló pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n sọ wípé àpò tòmátò kan eléyìí tí wọ́n tà ní 17,000 ní oṣù kínní ọdún yìí tá a wà ní ìsinyìí, 75,000 òun náà ni wọ́n ń ta o, 17,665,000 naira ni wọ́n ń ta, tí wọ́n sì ní ata rodo rodo tó jẹ́ wípé 10,000 ní tẹ́lẹ̀, ₦10,000 ní tẹ́lẹ̀, ó ti di ₦52,000, 52,000 ní iye. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ ti wá pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ̀yin ni o, ẹ wá gbà wá o, lágbàtàn àgbàtàn báyìí òun náà ni à ń gbọ̀lẹ̀. Ìkan lára àwọn tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Joy Abraham tó jẹ́ ìyàwó lé ló sọ pé ẹ wo ó tẹ̀ wá sú àwa o tá a jẹ́ ìyàwó lé báyìí, àtẹ̀mọ́ ń tá máa fi ṣebẹ̀ báyìí ní wò pé bóyá ká lè máa fi atare ká máa fi jẹ ráìsì. Bí èèyàn bá ti jẹ ráìsì kó kan atare kan kó kàn sẹ́nu, ata lata ń jẹ, àṣà ní jata burú, àní jata burú, atare náà ni. Ẹ wo ìyẹn náà ni ìròyìn tí màá máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ níyì. Wọ́n ti ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú wa o. Wọ́n ti ní ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní ẹ̀mí yẹpẹrẹ ní gbogbo ẹ̀mí wa, nítorí pé ata àwọn ọba òun náà ni gbogbo wa ń jẹ. Ó ti di ká máa ṣọ́ ata. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun ló jẹ́ pé ìrẹsì là ń sọ jẹ. Ẹni bá jẹ́ wà ní ìsinyìí àfi kẹ́ gbé dorí mẹ́fù kẹ́ tètè já máa pariwo ẹ pé ọ̀gá olówó olówó òun náà ní èrò. Ẹ wo ìyẹn náà ní ìròyìn tí a máa fi káàdì ètò ńlẹ̀ láàárọ̀ níyì. Tó bá tún dọ̀la lágbo yìí náà bákan náà láti máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Èmi tí ń tòótọ́ Olúṣọlá Olómìnira, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.